Adẹ́rìn-pọ̀ṣónú tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Princess mà ló ti ké gbàǹjarè síta lórí bí wọ́n ṣe ní kápẹ́ńtà kan fi tipátipá bá ọmọ ọdún 9 kan ṣe yùnkẹ́-yùnkẹ́ ní Ìpájà lẹ́kọ̀ọ́. Fọ́nrán jáde lórí ayélujára níbi tí Princess tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti ń sunkún pòròpòrò pé kí àwọn èèyàn àti ìjọba tètè bá òun dá sọ́rọ̀ náà. Kò pẹ́ kò jìnnà náà ní ìjọba àti ilé-ẹjọ́ lẹ́bùté-mẹ́ta ti dá sọ́rọ̀ náà. Wọ́n ní Lagos State Domestic Sexual Violence Agency lọ́jọ́ Sunday ní kíákíá làwọn náà ti pe àwọn ọlọ́pàá láti tètè mú arákùnrin náà nígbà tí wọ́n ta wọ́n lólobó, tí Princess náà sì ké gbàjarè lórí ayélujára pé kí àwọn èèyàn ládùúgbò eré àbí tí kápẹ́ńtà náà ń gbé pé kí wọ́n tètè gba àwọn kan sì gba ọmọ náà. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
I am sorry to disturb you, but I have called a few people and I've been unable to get help. I need your help. I need your help. Number kíni?
4 Anife Street.
I need your help, guys. A 9-year-old girl, a 9-year-old girl has just been sexually molested and she has blood over her, and the people around her are trying to cover up for the man who raped her. I'm trying to be calm. But the reason I'm like this is I don't know if you guys remember what happened 2 years ago to a young girl that I called about. This girl was about 10. She was raped to death. It happened in Ayobo. And I didn't have any means. I didn't have any way to reach her in time. I am begging you, if you stay around Ayobo, please. This thing just happened about 40 minutes ago. Because of what has happened in the past, where a survivor became a victim because they unalived her, I am begging you, please, help me if you stay around Ayobo. Number 4, Aziz Ademola Street, off Anishere, Ayobo.
Ademola. off
Number 4, Aziz Ademola Street, off Anishere, Ayobo. The guy's name that did this is Baba Michael. He's a carpenter. He lives in the same house with this girl. This girl's mom is dead. Please, please, if you live in Ayobo, can you please help me this night? Please, I'm begging you. Please, if you live in Ayobo, can you help me go to this address and rescue this girl? You know what happened the last time something like this happened in Ayobo? And the girl is no longer here with us. And you know how Ayobo
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ rí pé ó lágbára. Àbẹ́ẹ̀rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ rí bí arábìnrin yìí ṣe ń ké gbàǹjarè tó ń sunkún pòròpòrò.
Police station refused to even, like, I don't want to go into that. Ẹ wà mi ìfẹ́ kó dàbí pé kìíní. Number 4, Aziz Ademola Street, off Anishere, Ayobo. Please, ṣé ẹnì kankan respond? Ṣé anybody gbé láyọ̀bọ̀ mbẹ́?
Àwọn kan ò tí.
Please, can somebody go there now, please? Because this girl is just 9. This is sick. Why will a grown man rape a child? Why will anyone rape anybody? Please, I'm begging you, to all the authorities that are watching, Child Protection Network, Lagos State Domestic and Sexual Violence Agency, Checheyara, Mirabel, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín. You don't have to like me. You might not like me, but please, this girl needs our help. Unfortunately, ṣé anybody wà ní ẹ̀bẹ̀?
Àwọn kan ní Àwọn kids àfẹ́ ti join ṣá.
Òun yẹn kàn tàn kò ní.
Wọ́n ní, will you post the address on your story?
Number 4, Azeez Ademola Street, off Anisere Ayobo. Number 4, Azeez Ademola Street, off Anisere Ayobo. The name of the guy that did this is Baba Michael, and he's a carpenter. And this girl, the mom is not there. Please. Mo rò bí àwọn máa lè control ara mi. Please, I'm begging you, because some men in that street have gathered themselves. Mo bọ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbá yìí. Oh God.
Ẹ calm down. Ẹ calm down. Ẹ calm down.
Mo dẹ̀ ti calm tẹ́lẹ̀ o.
Ẹ calm, ẹ calm. Ẹ calm.
The address is 4. Please. And in case you stay around Ayobo police station, you could also go. Maybe they've dragged her down there, or maybe they've taken her somewhere to try to clean off the evidence of the threatening her. I'm just like this because the last time something like this happened here, Ayobo, the girl was taken completely away from us. If you can go there, DM me. If you're on your way there, if you're around there, I'm begging you. I'm just begging. Ẹ ṣé.
Wọ́n mà rí ọmọ náà gbà ó lọ́wọ́ ẹni tó fẹ́ẹ́ kàn án níkànkúkàn. Ẹ wò ó, ńgbà tọ́rọ̀ yìí délé ẹjọ́, tárákùnrin yìí délé ẹjọ́, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, tó déwájú magistrate, wọ́n béèrè pé ṣó jẹ̀bi àbí ò jẹ̀bi. Ó lóun ò jẹ̀bi o, àmọ́ adájọ́ ti ní kí wọ́n fi sí Kirikiri Correctional Facility. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé Princess náà ló ké gbàǹjarè náà lórí ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn án lọ́jọ́sí pé ó fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kékeré kan tí wọ́n ní ó jẹ́ ọmọ sí Princess, tí Bàbá Ìjẹ̀ṣà sì fi rí ẹ̀wọ̀n he lórí ọ̀rọ̀ náà. Ẹ̀yin èèyàn wa, kò jẹ́ bó ti jẹ́. Kí lè ròyìn lórí gbogbo ìtẹ́rí lónìí yìí o? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.